Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ kú òru. Àsìkò kásìkò tó bá bá yín, mo kí yín pé ẹ kújọ́ mẹ́ta. Mo dẹ̀ gbàdúrà pé bá a ṣe wọnú ọdún tuntun yìí, ìlérí ọjọ́ tó ti pẹ́ yóò ṣẹ mọ́ wa lára. Gbogbo àmì tí mo ń bá níjà tògótògó, gbogbo ogun tí mo ń fẹ́ borí ẹni nínú ọdún tuntun àti ìbẹ̀rẹ̀ ọdún, Ọlọ́run ó bá wí lórí ayé yín. Tá a bá wá rí iṣẹ́ tọ̀tá ti ṣe lòdì sí ògo yín, sí àyànmọ́ yín, bá a ṣe ń wọnú ọdún yìí, Ọlọ́run ó sọ̀dá sán. Mo gbàdúrà pé ìrètí Ọlọ́run, ìlérí Ọlọ́run, ayọ̀ Ọlọ́run lórí yín yóò wá símúṣẹ. Mo fẹ́ kẹ́ mọ̀ pé kò tí ì tán fún yín o. Ọjọ́ ayọ̀ àtọjọ́ ògo ó ń lọ́dún yìí, ó ń lóṣù yìí, ó ń lọ́sẹ̀ yìí. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ọjọ́ ayọ̀ yín máa dé, ilẹ̀kùn àánú dẹ̀ máa ṣí fún yín. Kò sẹ́ni tí ì fẹ́ nǹkan rere, ṣùgbọ́n àwọn ogun amúnisìn ńkọ́, àwọn ẹ̀mí atẹ́rí ẹni bá ń kọ́, àwọn ogun afàsìkò ẹni ṣòfò ńkọ́. Mo gbàdúrà pé gbogbo wọn pátá ni wọ́n pòórá níwájú yín. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọjọ́ ayọ̀ yín ti dé o. Ẹ má rora yín pin. Ẹ̀yin lẹni náà tí Ọlọ́run ti dá, ó dá yín tògótògó, ó dá yín tayọ̀tayọ̀. Èmi mọ̀ pé ogun atúnidá ọmọ ń bá yàn jà, wọ́n máa ń fi àìsàn tún yàn dá, wọ́n máa ń fi ìpọ́njú tún yàn dá, wọ́n máa ń fi ojú kan tún yàn dá, wọ́n máa ń yí ìgbà ẹni padà sí tí ò tọ́. Ṣùgbọ́n tá a bá ti ké pe Ọlọ́run, Ọlọ́run ó ṣe. Mo gbàdúrà pé tá a bá rí ibikíbi ìhàkíhà tán ti tún dá tó lòdì sí àyànmọ́ àti ìṣẹ̀dá yín lónìí, Ọlọ́run ó bà sí ọ̀tá jẹ́. Ogun atúnidá yóò dòfo lórí yín. Ọmọ májẹ̀mú ni yín o, ọmọ ológo ni, ṣùgbọ́n ọmọ ológo tí ń lé nǹkan tọ́ta ń lé. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀tá ń ṣiṣẹ́ tiẹ̀, Ọlọ́run ń ṣiṣẹ́ tiẹ̀. Iṣẹ́ Ọlọ́run ó ju sí ọ̀tá lọ. Agbára Ọlọ́run ó ká ọ̀tá, ó ká ogun tó ń jà yín, ó ká ìlàkọjá tẹ̀ ń là kọjá lórí ọmọ yín, tẹ̀ ń là kọjá lórí ìdílé yín, tẹ̀ ń là kọjá lórí iṣẹ́ yín. Ó ká ìlàkọjá pé ẹ ń ṣe wàhálà bọ̀ kò yọ, wọn ò jọ ká, wọn ò jọ tó. Agbára Ọlọ́run ká. Sátánì ó máa ń tì wá gbàdúrà ńgbà míì. Nígbà míì tógun bá dé, á gbàdúrà, á wojú Ọlọ́run. Ṣùgbọ́n ó dáa ká gbàdúrà kógo tó dé. Ó dáa ká wojú Ọlọ́run kí ìgbà mìíràn ò tó wọnú ayé wa. Gbogbo ẹni tí ìgbà mìíràn ti wọnú ayé ẹ̀, mo pàṣẹ, agbára burúkú yẹn yóò sọ okun ẹ̀ nù. Mo fẹ́ sọ fún pé oṣù tuntun la wà yìí, oṣù ayọ̀dẹ ni, oṣù gbéga ni, oṣù àlùyọ ni fún àwọn tí wọ́n bá ṣetán láti ríre wọn gbà. Sọ pé màá ríre mi gbà. Ẹni ọ̀tọ̀ ni ọ́, ẹni ògo ni ọ́, ẹni ayọ̀ ni ọ́. Kò dẹ̀ sí ọmọ ológo tí ń lé nǹkan tí nǹkan ò ní mọ́ lé lẹ́yìn. Ṣùgbọ́n tí ń lé lẹ́yìn, ó lè yẹ kó fẹ́ lé wọnú ògo ni, ó lè yẹ kó fẹ́ lé wọnú ayọ̀, inú àlàáfíà, inú ìgbéga ni. Nítorí ẹ̀ lé lẹ́yìn yìí, nígbà tí wà níwájú ẹ ti jù lọ. Ogun tí ọ̀pọ̀ lọ́dún tó kọjá kò lè pọ̀ lọ́dún yìí. Ogun tí ò borí ẹ̀ lọ́dún tó kọjá kò lè borí ẹ̀ lọ́dún yìí. Gbogbo ogun pátá lọ́lọ́run ó ṣẹ́. Ọwọ́ agbára tí mo ń gbé ní sókè, ọwọ́ ìyanu ó ní mo pè sínú ayé yín ní oṣù tuntun yìí, oṣù kìíní yìí. Ó yá, ẹ lọ gbà lórúkọ Jésù. Ọdún 2026 yìí, ayọ̀ tuntun àtògo tuntun yóò wọlé tọ̀ yín. Àwọn mẹ́ta mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn lónìí. Àwọn mẹ́ta ni mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn. Ìkíní, àwọn tí ayé ń lé. Tá láyé gan? Ayé ni ọ̀tá tí ìfẹ́ kéèyàn ráyé gbé. Ayé ni èṣù tí ń ṣe bẹ́ẹ̀ ni pọ́ jọba lórí tí ò dá, òun kọ́ ló dáyé. Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pọ́ jọba lórí ayé, òun kọ́ ló dáyé. Ọlọ́run ló láyé, Ọlọ́run ní jọba lórí ayé. Àwọn wo láyé gan? Ayé ni àwọn ìkà, àwọn arógo ṣáájú ológo. Àwọn wo láyé gan? Ayé ni ẹnìkan tínú rẹ̀ ò dùn ṣíṣe rẹ̀. Ó lè jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, ó lè jábúrò, ó lè jẹ́ ìyá rẹ̀, ó lè jẹ́ bàbá rẹ̀, ó lè jábúrò rẹ̀, ó lè jọ́rẹ̀ rẹ̀, ó kàn jẹ́ lè jálàjọgbé yín. Ayé ni o. Ayé ni ẹnìkan tí wọ́n ń bínú ṣeré ọmọnìkejì. Àwọn táyé ń lé, ẹni táyé ń lé yóò rọ̀jù torí pé ò ní pẹ́ débi tó ti débi ayọ̀. Ẹni táyé ń lé, àwọn wo láyé ń lé? Àwọn táyé ń lé làwọn tí ayé gbé àìsàn àjàgà sọ lọ́rùn, tán gbé àjàgà gbèsè sí lọ́rùn, tán gbé àjàgà ojú kan sí lọ́rùn. Àwọn láyé ń lé. Àwọn wo láyé ń lé? Ẹni táyé lé lẹni tí ń ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ ìlírí. Àwọn wo láyé ń lé?
Ẹni táyé ń lé lẹ́ni tó lógo, wọ́n jí sí ògo, jí sí ògo, but kò rí farahàn ògo. Àwọn òwò láyé ń lé? Ẹni tó ń postpone rẹ̀ ọ̀dọ̀la ọ̀dọ̀la ọ̀lọ́ alẹ́ ẹ̀tàn láyé, òun láyé ń lé o. Àwọn òwò gan láyé ń lé? Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ṣùgbọ́n tí wọ́n tún ń ṣe làálàá lásán, àwọn láyé ń lé. Àwọn òwò láyé ń lé? Àwọn tí wọn ò rà láàánú nú ayé, torí aláàánú rẹ̀ nú ayé ló wà, aláàánú mi nú ayé ló wà, but ẹ rìnnà pàdé, ẹ bára yín pàdé. Ẹnìkan nídẹ̀ máa ń so nígbọ̀wọ́ ẹnìkan, ẹnìkan ló lọ́mọ rán sí ni. Àwọn wo láyé ń lé? Àwọn tí ayé dè mọ́lẹ̀ bí ẹran, wọ́n ń rìn káàkiri lójú ayé o, ṣùgbọ́n ti dè mọ́lẹ̀ nínú spiritual realm, àwọn láyé ń lé. Àwọn wo gan ni ayé ń lé? A ti sọ pé ayé lè sùn àtàwọn ọmọ ogun ẹ̀. Àwọn wo láyé ń lé? Àwọn tí wọ́n ń sáré lórí ẹ̀gbọ́n ẹ̀ kan, tó ń sáré lórí ẹ̀gún, wọ́n ń sáré lórí bábu àyà, wọ́n ń sáré lórí èso tó wà nílẹ̀. Àwọn láyé ń lé o. Àwọn tá à ń fà láàfíà àwọn jẹ níyà, àwọn láyé ń lé. Mo wá sọ fún pé ta láyé? Ayé ni èṣù àtàwọn ọmọ ogun rẹ̀. Ṣùgbọ́n tó bá wá rí pé ayé ń lé ọ, àwọn tó ń fọmọ́ dà láàmú, àwọn láyé ń lé o. Àwọn tó ń ní lára nínú ìṣerere, àwọn láyé ń lé. Àwọn tó ń jábọ́ látòkè, àwọn láyé ń lé. Àwọn tó go wọn ti ń wọmi, àwọn láyé ń lé o. And then ayé ọmọ ń léèyàn. Ìgbà míì ọmọ ń léèyàn báre, ìgbà míì ọmọ ń léèyàn bábi. Ọ̀tún mo gbàdúrà pé báyé ṣe ń lé ọ, kò ní pẹ́, kò ní jìnnà, lójú ẹsẹ̀ yìí bí mo ń sọ̀rọ̀ yìí, ọ wọnú ayọ̀ rẹ lọ lórúkọ Jésù. Ojú ó wá ti ayé àtàwọn ọmọ ogun ẹ̀. Ojú ó ti àwọn tó ń ṣiṣẹ́ òdì inú ayé. Àwọn òwò láyé ńlé? Àwọn tí wọ́n máa ń tẹrí ẹni tó máa ń tẹrí wọn bá, tó máa ti wá tẹrí wọn bá tán, wọ́n á máa rìn lásán ká, wọ́n á máa ṣiṣẹ́ kan ṣá. Gbogbo nǹkan bá ń ṣe kò ní yọ. Nǹkan ń pè láyé nù. Ogun ayé ò ní bọ́ o, ayé ò ní fèrè ẹ̀hán o. Wọ́n bá tààyàn lọ́fà, ayé ò fèrè ẹ̀hán yẹn o, but ọfà ayé ò ní bọ̀. Ọmọ tí wọ́n dè mọ́lẹ̀ tó kàn déédéé tó mú nǹkan tó di wèrè, ayé ló kónú ẹ. Ayé dẹ̀ máa ń yé sí yàn lára, wọ́n máa ń yé ṣiṣẹ́ lára, wọ́n yé ṣiṣẹ́ yàn lára, wọ́n yé sáyìn lára, wọ́n á yé sọ́nà yàn lára. Gbogbo bí ayé ti yé sí ọ lára lónìí, Ọlọ́run ó pòrò ayé, yóò lé gbogbo ọfà ayé jáde nínú ayé ẹ. Ìkejì, mo ti sọ ń pa ayé fún yín. Ìkejì, ó ní àwọn tí wọ́n ń fi kú lé. Ikú yóò mọ lálàá kú, gbogbo ìgbà la kú ni. Bí ṣe ń lálàá rókù ni wọ́n mọ lálàá rí gbogbo ẹ̀. Àwọn tó ti kú ti pẹ́ ni wọ́n mọ lálàá rí. Ayé ń lé yẹn, kú ń lé yẹn o. And then Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ náà ní fi kú lé yẹn. Wọ́n á mọ dẹ́rù kú báyàn. Àyè ọmọ já bí ẹni pọ̀ fẹ́ kú. Ó ṣàìsàn, kò sí ní tó ṣe ọ́ o, kò tó nímọ̀ lára pé òun rí kú. Gbogbo ẹ̀yin tó ń fi kú lé, ikú ọ̀padà lẹ́yìn. Agbára ikú àtijọba ikú, Jésù gbé mi níṣẹ́gun. Ẹ̀jẹ̀ Jésù yóò sálábù lórí yín. Mo rántí ọdún díẹ̀ sẹ́yìn gba mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, tọdún bá ti fẹ́ parí ní mo rí fìrìfìrì ikú. Gbogbo ìgbà ni mo ké pọ̀ Ọlọ́run, mo ló tó gẹ́ ọmọ Léfì, ọmọ ọba ni mí. Báwo lẹnì kó ṣe máa fi kú dẹ́rù bà mí nú ayé? Ayé tó yẹ pé bàbá mi lónìí, òun lọ́lọ́run ló láyé, òun lọ́dọ̀run ló dáyé, òun ló dá mi. Sàtánì tá a dá tó wá takò ẹni tó dá, ṣé ni wọ́n máa fi kú dẹ́rù bà mí? Mo ní nọ́ọ̀, mo gbàdúrà takò ni o. Ẹlòmíì àlá ikú ni sá, àlàkàlà, àlọ́ ọ̀ràn, àlápọ̀ jẹ gbèsè, àlápọ̀ nà ní nǹkan lójú oorun, àlápọ̀ fún lóúnjẹ, ìbálòpọ̀ ojú oorun, gbogbo ẹ̀ ni wọ́n máa rí. Ikú ni o, àwọn tó ń fi kú lé. Ìkẹta làwọn tó ń fèrè wá. Nínú àwọn tó ń fèrè wá lọ wà nínú wọn lèmi wà. Àwọn wo náà ń fèrè wá? Àwọn tí inú Ọlọ́run dùn sí, àwọn tó ti rójú rere Ọlọ́run, bíi Màríà wúńdíá tó bí Jésù, bíi Jósẹ́fù tá a forúkọ tuntun pè, ẹni tó ti dèrò ẹ̀wọ̀n tó wá di ó dé èèyàn ńlá, ó di mínísítà ńlá. Àwọn náà ń fojú rere wá o. Ẹni tá a dẹ̀ ń fojú rere wá yóò gbàdúrà, yóò wojú Ọlọ́run, yóò sọ náà, Olúwa, báwo ni ojú rere ó ṣe kàn mí lára?
Báwo ní ṣe rí ojú rere rẹ? Àwọn tó ń fojú rere wá, ẹni táyé ń lé ká, ẹni tí kú ń lé, ẹni tó ń fojú rere wá. Àǹtẹ́ ẹni tó ń fojú rere wá, òun lẹni tó ràánú gbà lọ́wọ́ Ọlọ́run, òun lẹni tó Ọlọ́run ti dá lóhùn, òun lẹni tó Ọlọ́run ti sàmì sí lára pé wò ó, ó mọ̀ ṣe rere ni. Tí wọ́n bá fojú rere wọ́ ọkàn, ọ̀rọ̀ rẹ ó dìtàn o. Ìgbé ayé tó ń gbé lónìí yóò dìtàn lọ́la ni. Tí wọ́n bá rí ojú rere Ọlọ́run, ilẹ̀kùn ó ṣí fún ọ. Sáà tí ń fojú rere wọ̀, ṣó o ti rí gbà? Kí ló tó rí gbà? Ó ti tó gbójú rere Ọlọ́run, ó ti tó rójú rere Ọlọ́run, ó ti tó ràánú gbà. Nítorí náà mo gbàdúrà fún yín, ẹ ràánú gbà, ẹ rojú rere Ọlọ́run. Oṣù kìíní ẹ rí tí ń ṣe ìlérí Ọlọ́run ọ̀sẹ̀ mọ́ ẹ lára. Ọ̀rọ̀ yín yóò dayọ̀, yóò dòkìkí. Gbogbo ń táyé tẹ̀ mọ́lẹ̀ lórí yín, Ọlọ́run ó gbọ́wọ́ wọn kúrò lórí yín lórúkọ Jésù. Gbogbo ẹni tó fi yàrá àhámọ́ nínú ẹ̀mí tẹkàn rìn ká lójú ayé tẹ́ ń ṣe tí ò ṣeé ṣe, Ọlọ́run ó tú yín sílẹ̀. Oṣù kìíní oṣù ayọ̀ ni. Gbàdúrà kó o lè dá ráàyè débi rẹ. Gbàdúrà kó lè tẹ̀rí ayé ba. Gbàdúrà kó lè tẹ̀rí ikú ba. Gbàdúrà kó lè gba ojú rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Ó gbà lórúkọ Jésù. Àlàáfíà fún yín.